Káàbọ̀ sórí ètò wa, Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ní Ọlámídé.
Orúkọ mi ni Suad. Ọlámídé, báwo ni?
Ó dún lẹ́nu, ó dùn sàn, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Mo dúpẹ́ fọlọ́run, mo wà dáadáa. Ìwọ ńkọ́?
Wà dáadáa, ó ṣàárọ̀ kùtù. Òtútù mú.
Ṣé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé àárọ̀ kùtù là ń record kìíní, Dedication.
Òtútù mú. Dedication, uh-uh.
Dedication.
Oh my God, that was.
Dedication. Àárọ̀ kùtù ni. Báwo ni ìparí ọ̀sẹ̀? Báwo ló ṣe lọ?
Actually, ó wà dáadáa, ó wà dáadáa. Kò bad, kò bad. Mo ní, kí ni ìrònú? It's not ìrònú. Anyways, mo ní ìrònú kan ṣá. Mo kàn sọ fún ara mi pé, oh my God, Suad, ayé ẹ̀ rèé. Like, not in a bad way, just like, not kì í ṣe in a bad way, but like, ayé ẹ̀ rèé, like, ìwọ ló ní ayé ẹ̀, ìwọ ló lè ṣe nǹkan tó bá wù ẹ́ pẹ̀lú ẹ̀. I mean, mo mọ̀ yẹn, but I think mo kàn ní moment of realization kan nígbà tí mo wà ní on my way to the bookshop or kíní kan ṣá. Like, ìwọ ló máa ní pé bí mo ṣe fẹ́ ṣe èní yìí, ó wà lọ́wọ́ ẹ̀, bí ó ṣe fẹ́ ṣe ọ̀la ẹ̀. And like, yes, it was just a very weird, ó wà weird, but ó wà apt. Torí sometimes, torí pé mo ní routine, so ó máa ń wà easy láti wọnú rote motion, like ṣe nǹkan tó bá jí, ṣe nǹkan, like, but kéèyàn má ronú nǹkan téèyàn ṣe. So it was quite a nice realization. Yeah. Anyways, bí ìparí ọ̀sẹ̀ mi ṣe lọ nìyẹn. So ó ti mú mi kí n wà more intentional nípa bí mo ṣe ń ná gbogbo ìṣẹ́jú tó wà nínú ayé tí mo ní. Yeah.
Okay. I like it. I like it.
Ìwọ ńkọ́? Báwo ni ìparí ọ̀sẹ̀?
Ìparí ọ̀sẹ̀ mi, kí ni mo ṣe? Mo rí àwọn ọ̀rẹ́, mo jẹun.
That's nice.
Yeah. Mo jẹun.
Ṣó sinmi?
Actually, mo sinmi, ṣùgbọ́n actually, mo sinmi ṣùgbọ́n mi ò rò bóyá mo sinmi náà. Mo mọ̀ kéèyàn sinmi, ṣùgbọ́n kó má dàbí ẹni pé èèyàn náà sinmi.
Kí ló dé?
Like, ó kọ̀ dàbí ẹni pé o ò ṣe nǹkan kan ṣùgbọ́n o ò ṣe Mo jáde lọ́jọ́ Àbámẹ́ta, mi ò jáde lọ́jọ́ Àìkú.
Ṣó jáde ní gbogbo ọjọ́ náà ni? Àìkú. Oh, okay.
Ṣùgbọ́n, I don't know, ọjọ́ yẹn ṣáà lọ bákan bákan. Ó lọ bákan bákan.
Pẹ̀lẹ́.
Bá dúpẹ́ fọlọ́run. Ó mọ àwọn òwe tá a ṣe ní ọ̀sẹ̀ 2 àbí 3 kan tó lọ sẹ́yìn. Mo lò wọ́n ní mo lò wọ́n, mo lò wọ́n on a regular.
Serious?
Àná mo ṣe sọ fún yàn pé, ah, òjò tó rọ̀ ló kó ẹyẹlé àtàdìyẹ pọ̀. I said, ah, Olamide.
Oh my God, mo lò yẹn náà, mo lò yẹn náà. Mo lò yẹn náà, mo lò yẹn náà. Oh my days.
It's you because àwọn tó kàn rí mi fí mo kàn yà, ah, it's just, yeah.
Oh my God. Serious? Oh my God.
Ló kó wa pọ̀ báyìí.
That is so funny. Wow.
Mo lè mo tún lò.
Torí mo lo exact one yẹn náà ni mo lò. Ìwọ̀n nǹkan tábúrò mi ṣe fún mi níwájú bàbá mi, mo dẹ̀ ní, ah, òjò tó rọ̀ lójú.
Òun ni o, òun ni. Mo tún sọ, èwo ni mo tún lò?
Oh my God.
Oh, mo lo èyí tí, like, téèyàn bá gúnyán bọ́ọ̀lù, á lọ́rẹ̀ẹ́ tó bá, àbí á lọ́tàá tó bá sì
Oh yeah, yeah.
yóò sì lọ́rẹ̀ẹ́ rẹ̀. Yeah, mo lò yẹn náà nítorí pé, I don't know, èmi àti èèyàn kan a ṣáà ń sọ̀rọ̀.
Ah, Ọlámídé ti di ọmọ Yorùbá to bed.
Ìyẹn náà ah, kí, ah, ah, mo fẹ́ kí
Ó ti ń lo òwe on a regular.
mo fẹ́ kí ẹ ṣe, ah, Ọlámídé, òun wọnú Nigerian auntie era ẹ̀.
Oh my days.
You're really becoming a Yoruba auntie.
Ain't that right, Abos?
Which one is this one that you say one, two, else?
It's a good thing.
No, no, I'm going, mo ń gbádùn ẹ̀. So yeah.
Ah, wow. Mo fẹ́ dàbí ẹ tí ń bá dàgbà díẹ̀.
Please, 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 please. Jẹ́ ká lọ sí ètò wa fún tòní, àkọlé wa fún tòní.
Àkọlé.
Lórí ètò wa tòní, a ṣì máa sọ̀rọ̀ nípa owó, as in owó very, nǹkan tó ṣe pàtàkì ni ní
Owó ló ń sọ̀rọ̀. Apá kẹta.
Ṣápá kẹta àbí apá kejì, kẹta, it does not matter, but another apá of owó.
Ṣùgbọ́n lónìí a máa sọ̀rọ̀ nípa owó pẹ̀lú ọ̀rẹ́ ṣíṣe, bí wọ́n ṣe darapọ̀ àti bó ṣe lè ya àwọn ọ̀rẹ́ àbí kó wá yà wọ́n àmọ́ to be discussed. TBD. Okie dokie. Over to you.
Right. Mo fẹ́ béèrè ìbéèrè àkọ́kọ́ mi fún ẹ ni pé ṣó máa ever yá owó láti ọwọ́ No, two actually, double question ni.
Ṣé ètò ìyàwó bẹ̀rẹ̀ pẹ̀lú?
Ṣó máa ever yá owó láti ọwọ́ ọ̀rẹ́ ẹ, and like ṣé o lè yá ọ̀rẹ́ ni?
Ah,
Ṣé o lè yá ọ̀rẹ́ lówó? So double ni.
okay. Oh, wow. Èèyàn sì bí mi ní ìbéèrè yìí ní ọjọ́ 2 sẹ́yìn.
Wow, interesting.
So ìkíní, ṣé mo lè yá owó láti ọ̀rẹ́ mi? No, no, no.
Mm.
Okay, jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn. Mo lè yá owó ṣùgbọ́n kò ní ṣe like last resort mi ni. Nítorí pé mi ò kí ń fẹ́, I don't know, like màá ti ṣá, mi ò kí ń fẹ́ jẹ́ àwọn èèyàn lówó, but màá ti ronú other nǹkan tó yàtọ̀ tí mo lè ṣe kí n tó lọ bá ọ̀rẹ́ mi lọ yáwó lọ.
Mm. Fẹ́ jẹ́ èèyàn lówó.
Tí má dẹ̀ lọ bá pé okay mo fẹ́ yáwó lọ́dọ̀ ẹ, màá sọ fún pé okay, ọjọ́ báyìí mo fẹ́ sanwó yẹn.
Mm, mhm, mhm,
And màá gbìyànjú láti san lọ́jọ́ yẹn àbí kó tó dọjọ́ yẹn. Tí nǹkan bá dẹ̀ like tó bá tiẹ̀ ṣẹlẹ̀, màá jẹ́ kó mọ̀.
mm. Ṣẹlẹ̀.
Kò ní jẹ́ pé ẹni yẹn láti máa pè mí pé ah, kí ló ṣẹlẹ̀ o. But preferably mi ò kí ń fẹ́ yáwó lọ́wọ́ àwọn ọ̀rẹ́.
Mm.
Ìdàkejì, ṣé mo lè yá ọ̀rẹ́ lówó? Hmm. Dún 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 dún. Ah, mo lè yá ọ̀rẹ́ lówó, mo lè yá ọ̀rẹ́ lówó. I think it's the same thing. Mo lè yá ọ̀rẹ́ lówó.
But ṣé any ṣé kò sí any factors tó play into like ẹni tó lè yá lówó?
Ṣùgbọ́n owó, No, no, nǹkan náà ni mo fẹ́ sọ. Mo lè yá ọ̀rẹ́ lówó. Oh, it depends on the person. Nítorí pé like mo ti ní àwọn kan tí mo ti yá lówó tí wọ́n máa sọ di bẹ́ẹ̀ ni pé ah, èmi mo yáwó lọ́wọ́ wọn. Like wọ́n máa ní pé ká máa dá padà o, wọ́n wà ní sọ nǹkan kan, ìwọ ni wàá tún máa wàá máa sáré lé wọn pé ah, àbí kó tiẹ̀ ní wọn wà ní dáhùn message tó send àbí kò kò pè call, ah, no, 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 no.
Hey. Mm. Ọ̀rọ̀ yìí tó máa ń dùn mí jù nìyẹn. Ah, ìyẹn máa ń dùn mí. Mm.
So irú àwọn bẹ́ẹ̀ yẹn tí bá ti yá lówó tó ṣe yẹn fún mi rí, oh, let me tell you something. Tó bá tún padà wá sọ́dọ̀ mi, dear, I cannot, I'm sorry, I cannot, ni, I cannot.
Ó lówó.
But mo lè yá
Wọ́n ní once bitten, twice shy.
yeah, I was sorry. But yeah, irú èèyàn, it depends on the type of person for sure.
Mm.
Àwọn tí mo súnmọ́ sí gidi gan tí mi ò lè, I don't know ṣá, to be honest, tó bá dọ̀rọ̀ owó, people can surprise you. So èèyàn lè mọ̀, but yeah.
Òótọ́ ni o, òótọ́ ni, òótọ́ ni.
Ìwọ ńkọ́? Ṣé o lè yáwó lọ́rọ̀ ọ̀rẹ́ àti ṣé o lè yáyàn lówó?
Ṣé mo lè yáwó? Eh, èmi gan last resort ni. Torí mi like máa yáwó látọwọ́ anybody, including like àwọn àbúrò mi, ẹ̀gbọ́n mi, like me, ah, torí ó máa wà lọ́kàn mi for until tí n bá sanwó yẹn padà, ó máa wà lọ́kàn mi.
Mm.
So mo máa ń prefer láti máa yáwó. Mo need láti wà nínú kíni tight spot kí n tó lè yáwó.
Mm. Mm.
And same like bó ṣe sọ náà, tí n bá fẹ́ yáwó lọ́wọ́ èèyàn, máa sọ fún wọn pé lọ́jọ́ báyìí báyìí o, mò ń retí owó báyìí báyìí, màá dẹ̀ sanwó ẹ̀ padà fún ẹ. Torí nǹkan tó máa ń dùn mí jù nínú yíyá èèyàn ní owó ni àwọn tí wọ́n kì í communicate, tí wọ́n lè sọ fún ẹ pé o, ah, like o yá mi lówó o, mi ì lè san lọ́jọ́ tí mo pé mo máa san o, ṣé mo lè extend ẹ̀ sí? Mo feel pé àwọn míì wọ́n máa ń mú kindness àwọn èèyàn fún granted torí pé ó ti yá wọn lówó sí i.
Mm. Yeah.
Wọ́n ò dẹ̀ ní san, wọ́n ò ní communicate pẹ̀lú ẹ pé ah, mi ní ọ̀nà láti fi san fún ẹ o, or nǹkan ṣẹlẹ̀ tó jẹ́ kí ọkàn wọn máa dúró kó bí wọ́n, tó bá dẹ̀ bí wọ́n, wọ́n tún máa ṣe ah. But torí pé kò sí lára mi tí ń bá yá èèyàn lówó, mi ì lè bí wọ́n.
Mm.
Ah, like mo need láti wà desperate fún owó yẹn kí n tó lè bí wọ́n, torí pé mi ì fẹ́ níyàn lára torí pé mo yá èèyàn lówó, mi ì dẹ̀ fẹ́ kó máa feel kí ni, it's not ìtìjú, kò ń ṣe ìtìjú, but shame.
Yep.
Kí ni shame?
Mm. Mm.
Anyways, mi ì fẹ́ kó máa feel shame torí pé wọ́n ti yáwó lọ́wọ́ mi. But at the same time, ó máa ń dùn mí torí like all it takes is like kó communicate pẹ̀lú mi. So ìbéèrè àkọ́kọ́, Mo lè yá owó lọ́wọ́ ọ̀rẹ́, but ó wà very, very limited.
Yeah.
Wọ́n pọ̀, bóyá like bí èèyàn méjì, mẹ́ta. And mo lè yáyàn lówó. Mo máa ń sábà, actually, interesting. Mo máa ń sábà yáyàn lówó. Àmọ́ tó bá ti fún mi ní drama nínú ayé mi, mi feel pé mo lè tún yá wọn. Torí, ah, mo rántí ìgbà kan tí mo yáyàn lówó and longest experience of my life. Torí ẹni yẹn dá ọjọ́ kan fún mi pé wọ́n máa fún mi lówó bí like ọ̀sẹ̀ 2 after that date. Ó dẹ̀ fi oṣù 4 sanwó yẹn fún mi. And tí kò bá jẹ́ pé èèyàn míì wá bẹ̀rẹ̀ owó lọ́wọ́ mi, mi dẹ̀ ní lọ́wọ́, mo dẹ̀ ní láti lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni náà. Ìyẹn, ah, God. So láti ìgbà yẹn, irú frustration. Tó bá jẹ́ pé ìwọ wá fẹ́ lo owó ẹ̀ fún emergency kan, báwo lo ṣe máa ṣe? Torí àwọn ẹ̀mí wọ́n lè bú ẹ lórí owó tó bá yá wọn. Wọ́n á ní torí kíní kan tó yá mi ń sìn, wọ́n wá ń ṣe bí kíní kan, kíní kan. But torí náà, mo wà very careful náà. And mo mọ̀ pé mo ti gbàgbé bóyá, mi mọ̀ bóyá hadith ni o àbí bóyá just a quote pé yáyàn lówó tí ó máa wà okay láti máa, like tí wọ́n bá fún ẹ padà, tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, tí wọ́n bá lè san padà, kò ní dùn ẹ́ jù. So mo máa ń ronú yẹn náà tí èèyàn bá béèrè owó lọ́wọ́ mi láti yá wọn.
Èmi náà máa ń ṣe bẹ́ẹ̀.
Yeah.
Nígbà tó ní pé tó ń sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ẹ̀ tí tó yáwó lọ́wọ́ ẹ̀, ó mú mi rántí ọ̀rẹ́ mi kan tó yáwó lọ́wọ́ mi. And mi ò rántí ọdún tó tiẹ̀ yáwó náà, bóyá twenty, ó lè jẹ́ 2020 àbí 2021 ló yáwó yẹn, mi ò rántí mọ́. But bóyá jẹ́ ká sọ pé 2021 ló yáwó. Then ó di, ah, màá sanwó ẹ̀, màá sanwó ẹ̀, okay. At some point, bó ṣe sọ owó tí o mọ̀ pé, you know what, tí kò ní dùn ẹ́ jù. Mo tiẹ̀ ti gba kámú pa owó yẹn because every time màá san, màá san. Nǹkan táwa yà mí lẹ́nu ni pé ó lè kàn message mi randomly. Àbí tí n bá tiẹ̀ message ẹ̀, mi ò bí nípa owó, ah, don't worry, I'm gonna send back your money. Okay. Random, like, ó tiẹ̀ máa random ni. Àbí kó rí mi, tó bá tiẹ̀ rí mi, láti pé, ah, no, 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 màá sanwó ẹ̀, màá sanwó ẹ̀ for sure. Mi ò tiẹ̀ disturb ẹ̀ mọ́, mo ti kò ní san.
Kí ló dé?
Then ní ọdún kan sẹ́yìn, so last 2022 àbí, ọjọ́ kan, ó pè mí pé, ah, no, òun stuck síbì kan pé, ah, ṣé mo lè sáré ya ní owó? Ah, mo tún rò ó pé
Eh? Wait, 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 yá ní kí ni?
Yá ní owó.
Mo rò bóyá wà ní pé ó fẹ́ sanwó ẹ̀ padà fún ẹ.
No, ó wá ní pé, ẹ, eléyìí mọ́ owó tó jẹ́ papọ̀.
Dead. Ó máa san gbogbo ẹ̀ papọ̀.
Pé gbogbo ẹ̀ ló máa jẹ́rìí. Pé tóun bá ti padà délé, òun á ṣe gbogbo ẹ̀.
Oh my God.
So, okay, gbogbo owó nìyẹn, okay. Ó sọ yẹn.
Ó dẹ̀ yá.
Kò sọ mọ́. Ah, mo yá. No, mo yá.
Surprise. I mean,
Oṣù 2 lọ, àbí, yeah, oṣù 2 lọ, okay. Alpha, ah, account mi, mi ò rí ṣe some, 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 something.
Oh my days.
Wọ́n ní pé kò sí wàhálà. At this point, mo tiẹ̀ ti gbàgbé nípa ẹ̀.
That's bad.
Then, wọ́n tún wá padà wá bá mi lọ́jọ́ kan pé, ah, ṣé mo lè sáré yá?
Eh? Eh? No, no, no. That's actually, oh no, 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 no.
Ṣé mo lè wá? Ṣé mo lè sáré yá lówó?
That's taking the mick. Oh my days.
Oh, something, something. At this point, mi ò tiẹ̀, mo kàn ní pé, ah, mi ò lè yá ẹ lówó. Mo kàn sọ pé mi ò lè yá lówó. Pé bóyá kó bi àwọn òbí àbí Wait now, àwọn òbí àbí àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ṣé ó ti dánwó ẹ̀ padà? Ah.
Wọ́n ṣáà ní pé, oh, òun try, òun try, ah, kò ṣe. Okay. Then, a ti sọ̀rọ̀ púpọ̀, but summer yìí, and I think it was like maybe August or something. Ó kàn ní pé, send account ẹ sí mi o. Mo dẹ̀ send account, ó dẹ̀ send owó sí account.
Olúwa mi o. Oh my God. Ṣé ó fi sí sí torí gbogbo ràbìràbì tó mú ẹ?
Fífífì ni. But mo ní pé wow. After bí ọdún 2.
Lọ́dún fífi. I'm dead.
Wow, I said, you know what?
Wow, wow,
Èmi tiẹ̀ tí mo ti gbà, mo ti ẹ̀rọ ìgbà tó sẹ́yìn máa mo ní kó ṣe o, mo ṣe tí o. Ó send owó yẹn sí mi. Àwọn kan rántí ẹ̀, oh God. Well, character ẹ̀dá, character ẹ̀dá.
Wow. Ọdún 2. You know, but the thing is, ó wild sí mi.
Méjì character.
Pé ó lè bèèrè lẹ́ẹ̀kẹta láì tí sọ méjèèjì. Ah, God Almighty.
Ẹ̀dá, ah. But I think bóyá I think I don't know.
No shame.
I want to believe that bóyá nítorí pé a jẹ́ bí
Ọ̀rẹ́.
I won't say ọ̀rẹ́ like family, no, but at the same time, yeah.
No, but that's Yeah, but that's taking the piss, sorry.
A jẹ́ bí ọ̀rẹ́ family, so yeah. Oh my God.
Tó bá jẹ́ pé ìwọ náà need owó ẹ̀ nǹkan torí like obìnrin ní kí n yá ẹ ò ní kí n fún ẹ. Two different things.
Àbí? Àbí tó bá yẹ pé kí n fún ọ̀. Yeah. Okay. Já lọ sí ìbéèrè kejì.
Anyways.
I guess ó jọ mọ́ èyí tí gbogbo ọ̀rọ̀ tá a jọ ṣẹ̀ṣẹ̀ sọ. Ṣé ọ̀rẹ́ ìwọ àti nǹkan ọ̀rẹ́ yín ti dàrú àbí ó ti yàtọ̀ nítorí pé ó yá èèyàn lówó àbí nǹkan bẹ́ẹ̀?
Mi ò mọ̀ bóyá mo rántí.
Ṣọ́rẹ́ ẹ ti ṣe tó ti yàtọ̀.
Mo mọ̀ pé ẹnìkan ti bú mi rí torí owó tí mo yá wọn. Owó tí mo yá wọn kò ń ṣe owó tó yá mi o. But actually nǹkan tó dáa so torí God, long story ṣá, but èmi àti ẹnìkan ọ̀rẹ́ ni wá tẹ́lẹ̀ and ó béèrè owó tó pọ̀ díẹ̀ lọ́wọ́ mi. Ó ní pé ó fẹ́ torí ó ní and mo fún un torí pé mo mọ̀ pé it's hard to like find a place to rent. Ó sáré ibì kan tó máa rent. Ó dẹ̀ need láti jẹ́ kí deposit yẹn pé mo dẹ̀ fún ní owó yẹn. Mo ní ọmọ mi ní need it until the next 2 months. So like no pressure. Kó ó lè like settle down kó dẹ̀ fún mi. So bí bóyá bí March lélẹ́yìí àbí ó dẹ̀ ní pé, "Ah, don't worry, máa fún ẹ ní owó yìí ní May." So this was I think 2018 lélẹ́yìí. May wá kò fún mi, June wá kò fún mi, July wá kò fún mi. And nǹkan tó bí mi nínú ni pé kò update mi. Mi dẹ̀ like kí n máa sáré lẹ́yìn èèyàn fún owó mi. But nígbà tí August wá, mo rántí nǹkan tó ṣẹlẹ̀, mo dẹ̀ need owó yẹn desperately. Mo wá message pé, "Ah, owó yìí ó tó ní kó máa fún mi. Mo ti ẹ̀ẹ̀kan nìkan ni mo ti béèrè lọ́wọ́ ẹ, ó dẹ̀ ní pé ó máa fún mi ní ọjọ́ báyìí báyìí, ó dẹ̀ tí ì fún mi." Ló wá bẹ̀rẹ̀. Ló ní tó bá tó kí ló tó fi jẹ́ pé ìgbà tí mo need nǹkan lọ́wọ́ òun nìkan ni mo wá message ẹ. Tí kíní kan mo ní torí Ọlọ́run.
Ah,
Mo wà lórí train nígbà tó sọ kíní yẹn sí mi. Mo wà so shocked. Mo rántí pé mo pe ọ̀rẹ́ mi kan, mo ní jọ̀ọ́, torí pé ìyẹn mọ̀. Mo ní jọ̀ọ́, bóyá nǹkan tí mo sọ ti bad jù, bóyá bí mo ṣe béèrè owó mi lọ́wọ́ ẹ lọ. Kí ni mo kí la gbé kí la jù tó tún sọ fún mi pé ah, mo ní mo need mi need nǹkan kan lọ́wọ́ ẹ, jọ̀ọ́ fún mi lówó mi. So ó wá ó padà san, but ìgbà bó ṣe like bó ṣe handle situation yẹn, ó fi kí ni ó jẹ́ kí nǹkan korò lẹ́nu mi, left a bitter taste in my mouth. And I feel like mo feel pé kíní yẹn ó really ó affect dynamic ọ̀rẹ́ wa gan. And you know nǹkan tó ṣe, this is 2018, right? Ní ọdún yìí, out of nowhere, ó dẹ̀ message me, ó ní ah, pé òun kàn reflect recently, ó dẹ̀ rántí pé èmi yá lówó nígbà kan, kò dẹ̀ ó mọ̀ pé kò dúpẹ́ fún mi bó ṣe yẹ kó dúpẹ́ fún mi, pé ó wá fẹ́ dúpẹ́ fún mi nísìnyí. Mo dẹ̀ mo lanu mi lé, mo ní wow.
Wow.
Ọdún 5, wow. But yeah, bí situation kan tí owó ti affect relationship wa ni.
Wow.
Ìwọ ńkọ́?
So ọ̀rẹ́ mi tí mo ń sọ̀rọ̀ nípa yẹn, like ní ọdún 2 yẹn, mi ò rò bóyá I think about it, dynamic ọ̀rẹ́ wa kò change, but mo and I'll say ìdí ni pé nítorí èèyàn tó jẹ́, like deep down èèyàn gidi ni. Or maybe I just like to be deep down like èèyàn gidi, and she's actually a very like, oh, she's a very nice and sweet person.
No, mo get it, mo get it, mo get it.
So I think nítorí ìyẹn ni mi ò ṣe bínú sí or ni mi ò ṣe
Fair. Àwọn èèyàn máa ń wà bẹ́ẹ̀ pé ó mọ̀ pé èèyàn dáadáa ni wọ́n, but wọn kì í sometimes.
Yeah, because
Wọ́n máa ń yeah.
yeah, I'll still say èèyàn gidi ni. So ìgbà tó eventually, èmi tiẹ̀ ti gbàgbé ìgbà tó eventually sanwó yẹn, ah, mo ní pé you know what, I guess ó wà lọ́kàn ẹ̀ kò kọ̀ lówó yẹn ní at the time.
That's fair. Kò tí prioritize ẹ̀.
Ah, kò àbí kò tí, that's another way to put it. Because àwọn kan ṣì lè wà tí wọn ò ní sanwó yẹn gan Wọn ò tiẹ̀ ní san rárá.
Àtọ̀.
But sọ̀rọ̀ wa ti yàtọ̀, mi ò rò bẹ́ẹ̀. But ọ̀rẹ́ ọ̀rẹ́ mi kan, God, ah, mi ò mọ ìdí tí mo ṣe máa ń fi ara mi sínú àwọn ipò yìí. So ọ̀rẹ́ ọ̀rẹ́ mi kan, mo mọ̀ rí o, mo ti meet ẹ̀ rí through ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n a kì í ṣọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, a kàn ṣọ̀rẹ́ ṣọ̀rẹ́ because of ọ̀rẹ́ mi. So ọ̀rẹ́ mi máa bi mí pé, ah, ọ̀rẹ́ yẹn ó nílò owó, pé ṣé mo lè yá lówó.
Yeah, mi like àwọn extra extra béèrè. Mi like kí èèyàn máa béèrè on behalf of too much stress. Torí pé tó bá ti dìgbà téèyàn fẹ́ gba owó yẹn padà báyìí, wàhálà ló máa jẹ́. Anyway, sorry.
No, ó tiẹ̀ ní nọ́mbà mi, so àti so ó ṣáà message mi, okay, ah, mo ní pé a sọ̀rọ̀, ó ní pé ṣé mo fẹ́ fi nǹkan lé, like interest.
Continue.
I said no, kó kàn sanwó mi on time, I don't have problem with it. Tí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀, jẹ́ kí n mọ̀. Okay, ó ní pé ah, no problem. Ó ní pé òun máa sanwó yẹn ní apá mẹ́ta. Nítorí pé I said, okay, kò sí wàhálà.
Interesting. Okay.
Oṣù kìíní, no, okay, oṣù kìíní tó yẹ kó san padà. Ó message mi pé ah, nǹkan ṣẹlẹ̀ pẹ̀lú iṣẹ́, blah blah blah, pé kò lè san bọ̀, á bẹ̀rẹ̀ sí san láti oṣù kejì. Okay, kò sí wàhálà. Oṣù kejì, kò san kankan.
Ah.
Mo jẹ́ kí bí ọ̀sẹ̀ kan lọ, kò san kankan náà. So mo wá message ẹ̀ pé, ah, how far, mi ò gbọ́ nǹkan kan oṣù kejì rẹ̀. Àwọn ní pé òun ò níṣẹ́, blah blah, pé ìgbà tó tiẹ̀ rí message mi, ah, ọkàn ẹ̀ ò, inú ẹ̀ ò dùn, blah blah blah. Nǹkan tí èmi dẹ̀ ń rò ni pé ìwọ tó wá sọ fún mi ní oṣù kìíní pé o ò lè san.
Yorùbá ṣókí ṣókí ló ń sọ, sọ tẹ̀lé ọ̀rẹ́ méjì méjì tán kọ́.